So teachers are supposed to live better life. But you and I can see the level at which the remuneration of our teachers have taken our teachers. How many of us as teachers can boast of a simple car, which should have been the minimum that should have been given to us as teachers? May God help Nigeria so that teachers will be put in their rightful place. Tí a dé yìí lórí ìdánilẹ́kọ̀ọ́ ìní, ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ colleges of education ni. Ohun tí ó dẹ̀ ń jẹ́ kí n máa fi sínú ọ̀rọ̀ tí máa ń sọ nírú àwọn àyè báyìí, torí pé èmi náà gbabẹ̀ kọjá ni. Gbogbo wa la ní í ṣe nínú ẹ̀, má jẹ́ kí n sọ pé àjẹbí, gbogbo wa la ní ipa tí a máa kó lórí ẹ̀ àti àgbọ́yé tí ó necessary. All the graduates of today, please step forward. Mo fẹ́ bi wọ́n láwọn ìbéèrè kan lójú wa. Who amongst you will like to be a teacher? Those of you who would like to be teachers, move forward. A mú kíláàsì wọn, a fi ṣe sample ni o. Láàrin wọn 56, òun nìkan ló fẹ́ ṣe teacher. Ǹjẹ́ òun nìkan ṣó lè kọ́ gbogbo àwọn ọmọ àwọn yòókù? Ṣe rí pé ní orílẹ̀-èdè wa wàhálà wà. Now, I want to ask you a question. You like to be a teacher. If you leave this place now as a graduate with SS3, brilliant results, I pray you have, bóyá ó kéré tán, distinction mẹ́fà, ó tiẹ̀ kéré tán, pé wà mẹ́fà. Yé ni kí mẹ́ta àbí méjì yòókù náà kó jẹ́ o. Now, which school would you like to go? University, Polytechnic, or College of Education?
College of Education. First. College of Education. College of Education.
Ó ní NCE. Very rare graduates will say they want to go to NCE. Ó yá gbà, wọ́n ti ń dá nǹkan jọ fún ẹ o. Wá gbà, wá gbà, wá gbà. Wá gbà, wá gbà, wá gbà. Ladies and gentlemen, most graduates will say they want to go to universities. We are not saying you should not be in the university. But if you want to be a good teacher, you should not think less of products of colleges of education. Now I face you, graduates of today. When I completed my secondary education, àwọn tó lè jẹ́rìí wọ́n wà ń kalẹ̀, Mr. Azan náà lè jẹ́rìí. I was privileged by the grace of God Almighty. Ṣé mọ̀ kí ọmọ tí bàbá ẹ̀ jẹ́ àgbẹ̀, tí màmá ẹ̀ ta àgbàdo àti èlùbọ́ ní abúlé Ògùn Àjọ, kó wá parí WAEC, kó wá ní A méje. Ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ ni, Ọlọ́run ló ṣàánú. So I was privileged to make seven distinctions. A méje ni mo ní, iṣẹ́ kẹjọ mo ní credit ńbẹ̀. But for those that know, I was admitted to College of Education. I became PTA teacher at Kuta Community High School, and I was a student at Ladoke Akintola University, Ògbómọ̀ṣọ́. Màá lò ọjọ́ 3 ní Ògbómọ̀ṣọ́ ní class, màá lò ọjọ́ 2 ní Kuta láti kọ́ ọmọ school kí n lè bá àrí tọ́rọ́ kọ́bọ̀ tí màá fi tọ́ra mi jáde school. I used that NCE certificate to become PTA teacher. Kí ló wá dé tí 3 days in the university lọ́sẹ̀? Kí ló dé tí ò yọ́lẹ̀? Ohun tí ò jẹ́ ó yọ́lẹ̀, ó ní very solid teaching tí wọ́n ti fún mi ní College of Education. And eventually I found myself in the teaching line. So, story tẹ́mi sọ yẹn kẹ́kọ̀ọ́ fi mọ̀ pé mo pass through ni. Ìbéèrè mi wá rèé. Ìgbà tí wọ́n ní kí ni mò ń wá ń bẹ̀? Ẹ jọ̀ọ́, irú àwọn wo náà wá ń fẹ́? Ẹni tí ò good academically ni kó wá sí NCE. Does not mean you are not going to become a university graduate.
I went to College of Education and I am a university graduate. So we need to change our orientation, believing that those who made 2 credits and 3 passes are the ones who will be sending to NCE. They will come out and teach your children. Will you now be happy if someone who is less knowledgeable is teaching your own child? That's why I said gbogbo wa ló kàn àti àwa gan. Tọ́lá wa tá a jẹ́ tíṣà gan náà, a lè fẹ́ kọ́ ọmọ wa lọ NCE, á dẹ̀ lọ o. No parent will want to send his or her ward to NCE. A ní àwọn ẹgbẹ́ wa university, ọlọ́mọ ayẹ kọ́ ọmọ òun kó má bẹ̀gbẹ́ pé. That's not the correct analysis of what we are talking about. To save our time, I wrote here for all of us that in seeking admission to higher institutions, common practice is that the brightest go to the universities for competitive courses, while the next group goes to the polytechnics, colleges of technology. In most cases, only those who could not secure admission to the universities for desired courses end up in the faculties of education and colleges of education, where teachers are professionally educated. Wọ́n kọ́ ilé kan l'Ékòó láìpẹ́ yìí tó ga rororo. Ẹni tó ní ilé yẹn gangan kí ló pa á? Àbá ti gbàgbé. Ilé yẹn gangan wọn ìparí ẹ̀, ó dẹ̀ wó pa. Nǹkan tá à ń sọ nìyẹn o. Because we are going to have less qualified architects, less qualified engineers handling our construction works. We will have less qualified doctors treating us, and people will be dying. Distinguished students, invited guests, ladies and gentlemen, I thank you for listening.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́